Ńlá ni wọ́n, èèyàn ńlá sì nìyí. Orúkọ àwọn ṣe kí ni? Orúkọ a máa fúyẹ́, a máa fúyẹ́ lẹ́nu.
Mo ti connect báyìí. Bá mi ṣe program yẹn torí tọ́lọ́run. Bá mi ṣe program yẹn.
Naam. Bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá wa àgbà bákan náà, àfáà wa Sheikh Abdulbasit tí a mọ̀ sí Àpọ́nlé Ànábì, ọkọ ni ọkọ, ọkọ mi, bọ́ọ̀ṣì kọ ni ẹ náà, ọkọ ni ọkọ mi tó ṣàpọ̀nlé fàyà, bí wọ́n ṣe kọ nìyẹn bẹ́ẹ̀ yẹn ni wọ́n láti mọ nìyẹn ọmọ àkẹ́ ẹ. Ok, yé máa lo sound yẹn. Ok, very good. Àwọn náà ti padà kọ aya ní aya mi. Kódà, in fact, àwọn èèyàn gbádùn orin yẹn púpọ̀. Kódà nígbà tí Alhaji Àpọ́nlé tún kọ tọkọ ní kíní tọkọ kejì lórin, àwọn tó jẹ́ lóṣogbo ń béèrè tiwọn, àwọn single mother, la ilaha illallah, àwọn single mother náà ń béèrè tiwọn pé ajá Àpọ́nlé, kí ló ṣẹlẹ̀? Ẹ fáwọn náà lórí tiwọn, kẹ̀kọ́ fáwọn lórí tiwọn náà. Tọ̀ ẹ á fi ṣe prógráàmù yìí lágbára Ọlọ́run àti àbá imam àti ajá Àpọ́nlé Ànábì, lágbára Ọlọ́run, Ọlọ́run ní dọ̀rọ̀ yín lágbára Ọlọ́run, àtèmi náà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Lára àwọn followers Alhaji Abdulbasit lèmi náà wà. Bẹ́ẹ̀ ni, lára followers wọn ni mo wà. Olólùfẹ́ tòótọ́, olólùfẹ́ tààrà bàbá wa àlè imam àgbà ìlú Ògbómọ̀ṣọ́, lára olólùfẹ́ wọn ni mo ṣe kí ni o ni mo wà. Ọlọ́run àdúró tẹ̀lé kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Kò sẹ́ni kọ̀tà hate mùsùlùmí tó bá gbádùn gbọ́dọ̀ hate ọmọ yẹ, kódà kó jẹ́ Christian, kó jẹ́ ẹlẹ́bọ, ó gbọ́dọ̀ hate ẹ̀. Kí fẹ́ hate ẹ̀ fún? Ọlọ́run àdúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Nam ọ̀rọ̀ kan ni wọ́n ṣí ẹ̀ sí mi, ó jẹ́ bí ọ̀rọ̀ méjì, ó jẹ́ bí ọ̀rọ̀ méjì. Bá ti wọ́n kọ́ ti di fídíò yẹn, wọ́n kọ́ wé pé wo fídíò lé òṣèlú tí wọ́n lè máa sọ̀rọ̀ lórí jáde, mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àfìgbà tí mo tún wá rí wípé àwọn èèyàn wá tún ṣí ẹ̀ prógrámù àwọn bàbá wa kan sí mi ní èní. So bàbá wa àgbà Alhaji kó máa dùn ọ̀nà òdodo, wọ́n ṣe fídíò. Mo rí fídíò wọn lénìí tí wọ́n play ẹ̀ ní orí Alif Dawa fún dàbí tí ẹ ti ẹ̀ rí yẹn. Facebook ló yẹ kí n rí. Mo rí fídíò náà, fídíò bàbá wa Afazaki, bàbá nílọrin, bàbá nìbàdàn, bàbá lẹ́kọ̀ọ́. Mo rí fídíò tiwọn náà, but mi ò fẹ́ wo fídíò tiwọn yẹn, mo kàn wo níwọ̀nba ni. Ṣùgbọ́n tọ̀, ọ̀rọ̀ tí àwọn bàbá méjèèjì yìí ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Ká ní kí n ṣe yẹn ni mo fẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn ni. Bàbá ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, Ọlọ́run bá wa dúró tí wọ́n, bá wa ṣàánú wọn. Ọ̀rọ̀ tí bàbá wa ìmáàmù àgbà ti ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ìmáàmù, bàbá ìmáàmù àgbà, ìmáàmù Tọ́lá, tí wọ́n sọ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, kọ́lẹ̀ bá wa kẹ́ bàbá, kọ́lẹ̀ bá wa gẹ bàbá náà, tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá, tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá lórí mímbàrí ló ti ń sọ̀rọ̀ náà ní ọjọ́ Jímọ̀. Ó dà pé Jímọ̀ tó kọjá yìí ni lọ́ fi ń sọ̀rọ̀ yẹn lórí mímbàrí. So wọ́n wá ń send, wọ́n wá ń torí message, wọ́n wá ń torí mímbàrí yẹn send message sílé bàbá wa tí wọ́n jẹ́ Sheikh wa Muyideen Ajani Bello. Wọ́n ń send message sí ọmọ wọn, kó wọn pọ̀, wọ́n kó àwọn ọmọ pọ̀. Wọ́n wá fún wa ní àpèjúwe, wọ́n fún wa ní àpèjúwe nípa ànábì Ọlọ́run àtọmọ ẹ̀, nípa wípé bánábì ìṣèjá ànábì Ọlọ́run ọba tó, Ọmọ rẹ̀, ọmọ ẹ̀ kọjálẹ̀ fún ọmọ rẹ̀, ò ṣe kò tẹ̀lé ìlànà bàbá rẹ̀. So, ànábì wa ń béèrè, gbogbo àti gbọ́, ó ti yẹ yín sí, gbogbo àṣẹ kí ni o láti gbọ́ fídíò yẹn, gbogbo àti gbọ́ fídíò yẹn. So mi fẹ́ bá padà sẹ́yìn, mo kàn fẹ́ ṣe fídíò yẹn ní ráńpẹ́ ni, kó má ṣe kíní púpọ̀. Ṣùgbọ́n bí tí kò fẹ́ ká gbọ́yé ká sì múlò nínú ọ̀rọ̀ yìí tí fẹ́ sọ yìí ni wípé tá bá ní ká fi ìjọmọ èèyàn ká fi wo ọ̀rọ̀ tí àbọ̀wá ìmáàmù àgbà sọ, tá bá ní ká fi ìjọmọ èèyàn wò ó, ìdarí ọ̀rọ̀ yẹn, ìsísẹ́ndì ọ̀rọ̀ yẹn sílé bàbá wa tí wọ́n jẹ́ àbá Sheikh wa Muyideen Àjàní Bello, ìmáàmù wọn kọ́ ròyìn bàbá yẹn ní dáadáa, wọ́n kọ́ ròyìn pé bàbá yẹn bàbá dáadáa ni wọ́n. So ó wá ta rẹ̀ ń send message pé ẹ̀yin ọmọ tẹ́ bá ti ń kọrin, tẹ́ ń kọrin, tí wọ́n ní pé bàbá oníwàásí ni bàbá ilé yín, kọ́ta mọ̀ yín sí ilé yín tí wọ́n fi ń ròyìn ilé yín, wáàsí ni. Ó ti yé sí, wáàsí ni. So bó ṣe wá sọ̀rọ̀ yẹn wípé wáàsí ni bàbá máa ń ṣe, òun la sì mọ̀ yín sínú ilé yín. Ọmọ tó bá ti lọ ń kọrin, wọn ò dárúkọ anybody. Ọmọ tó bá ti lọ ń kọrin kìí ṣe ọmọ bàbá. Wọn ò ní ṣe kí wọ́n ṣe kí ni wọn ò ní pè ní ọmọ bàbá. Ẹ forí lẹ̀ fáwọn tó ń kọ ní ìdílé wọn. Ìwọ tó bá yẹ kó wá sí lọ ń ṣe ìdílé rẹ, ṣègbésẹ̀ bàbá rẹ. Mo rò pọ́nrọ̀ yẹn yé. Tó bá ti wí pé kàtẹ́ ọkọ̀ wò kí tó gbé ọ̀rọ̀ yẹn lọ sí fẹ́ gbé lọ yẹn, kakọ́ wò náà wípé kò sẹ́ni tí ò ní lọ́kọ̀, ó máa ní lọ́kàn wípé ẹni tó dẹ̀ ń kọrin lánàá bàbá nìyẹn o. Ẹni tó ń kọrin lánàá bàbá òun náà ní Haji Basit yẹn ló ń kọrin. Mi ò ṣàbòsí anybody o, mo fẹ́ sọ fact tèmi rí, ohun tèmi fi wo nǹkan yẹn mo fẹ́ sọ o. Wọ́n tún lè di bákan mi o, mo tún lè di bákan náà, ó ti yẹ ẹ̀sìn ọlọ́kọ́ ló kó gbá tèmi, wọ́n tún lè fojú mi wò ó ti yẹ bọ̀ bí ojú tèmi fi rí, èmi fẹ́ sọ lórí ẹ̀. Now, ẹni tó jẹ́ pé ọba ìmáàmù kọ́ sẹ́ndì ọ̀rọ̀ sí inú ilé yẹn, sí ọ̀rọ̀ bàbá yẹn ìmáàmù sẹ́ndì ọ̀rọ̀ sí, ọkọ̀ jù ọ̀rọ̀ yẹn síbẹ̀. Ẹni tó mú wá ta bá ń bẹ̀ kó lọ tún bẹ̀ ṣe nínú ilé yẹn. Ó ti yé, wọ́n ròyìn ilé yẹn láburú. Ìhun tí wọ́n ń sọ, tí màmú ń sọ ni wípé ohun tí tó jẹ́ ohun tá fi mọ ilé yín, tá fi mọ̀ ìdílé yín, ẹ má jẹ́ kó parẹ́ ohun torí pé bàbá yìí ò sí láyé mọ́. Ohun tá fi dálé yín mọ̀, tá fi ń gbé àpọ́nlé fún ilé yẹn, òun náà ni pé wáàsí. Ó ti yé ń sìn, òun náà ní kiri, òun náà ní wáàsí. So ẹ má jẹ́ kí nǹkan yẹn parẹ́ nú ilé yẹn. Ohun tí ẹ̀yin máàmù ń sọ nìyẹn ní àgbọ́yé tèmi o. Ẹ̀hẹ́n, ìwọ tó bá ti wá ń jẹ́ ọmọ tó bá yẹ pé wọn bàbá dé, tó bá yẹ pé òun kọrin lọ forí ilẹ̀ fún àwọn tó bá ń kọrin, tó bá yẹ pé òun kọrin ìdílé wọn. Ká sọ fact, ẹni tó ń kọrin ló jáde yẹn ló wá fèsì yẹn. Haji Basit sì ni wọ́n ń kọrin lóòótọ́. Bó ṣe ń kọrin yẹn, wọ́n máa ń ṣe ní rẹ́kọ̀dù ni. Wọn yìí sábà ń lọ sójú agbo lọ kọrin bí àwọn olórin tó kù ti máa ń ṣe yẹn. Mo gbọ́nú ọ̀rọ̀ wọn rí wípé kí àwọn èèyàn máa pe àwọn sójú agbo wá kọrin wá kí èèyàn. Ohun tó máa ń sọ ni wípé tá a fẹ́ pe àwọn sójú agbo, wáàsí ni kẹ́ pe àwọn fún. Àwọn náà ní wáàsí ni àwọn náà máa ń ṣe wáàsí. Ó ti yé, wọ́n dẹ̀ máa ń kọrin. Ó yé báyìí ń sìn. Ṣùgbọ́n nǹkan kan ní fẹ́ jẹ́ kí gbogbo wa gbọ́yé, tẹ́mi sì gbọ́yé. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn àfa àwọn àbáwá tó dá yìí tó ṣe fídíò lénìí, mo fẹ́ kọ́ gbọ́rọ̀ yẹn yé dáadáa. Ṣe ní pé àkàrà fojú èèyàn wọ́ ọmọ èèyàn wò ó, star ní Haji Basit. Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn kò ní ronú sí èèyàn méjì ní ilé yẹn ju Haji Basit lọ. Òun tó yẹ kọ́ ọ̀nà jáde nìyẹn pé ah, kí ló ṣẹlẹ̀? Mo mọ̀ wípé nínú wọn náà kí níyà máa sọ fún wọn nú ọkàn wọn wípé ẹ̀tọ́ ohun tó dàbí sọ lóòótọ́ òdodo yẹ kó wáyẹ kó pè mí nínú àwọn. Ó ti yé sí, ó yẹ kó tó bá tẹ̀ máa rí bí ó yẹ kó pè mí ní kò yẹ kó ju lé bẹ́ẹ̀ yẹn. Ẹni tó máa táwọn yẹn máa tó máa rokọ̀ sí náà ní Haji Basit yẹn. Má ṣàbòsí, bó ṣe rí náà nìyẹn. Nam tó bá yẹ pé a fẹ́ fi ìjọba èèyàn wò ó, a sọ wípé à kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí bàbá jáde sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, kò yẹ kó ṣe gbá kan, kò yẹ kó ṣàwò bẹ́ẹ̀ ni. Báyẹ kó lóòótọ́ ká fojú ọmọ èèyàn wò ó, ká gbé sẹ́ran ara, bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n tá a bá gbé sínú ẹ̀sìn, ìmáàmù wa 100% correct ni o, correct. Ó yẹ sí ìmáàmù Tọ́lá tó bá yẹ ká wo ẹ ká ṣe kí ni, ká wo tẹ̀sìn. Ànábì ní kulli haqqa walau kana murran. Ànábì ní ẹ sọ òdodo bó bá ṣe òkú lòdò yẹn ṣe korò tó. Ó ti yé. Nínú ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni wípé, nínú ọ̀jọ̀gbọ́n ni wípé, àbí Ọlọ́run sọ, Ọlọ́run kan sọ nígbà Muhammad, Ọlọ́run gan ni wákùnrin mọ́ al-haq, ẹ máa bẹ pẹ̀lú òdodo, òdodo kò máa bẹ dúró sódòdó, wà lórí òdodo, dúró sórí ẹ. Ẹ má sọ pé kì í ṣe ọmọ, má sọ pé ajé àpọ́nlé kì í ṣe ọmọ àbá náà. Ṣé mi mọ ẹ wo mi ò mọ tán, ẹ dákun torí tọlọ́run, ẹ má sọ pé wọ́n ń ṣe ọmọ àbá. Èmi ìfẹ́ gbọ́ yẹn, ọmọ bàbá ni wọ́n, bó ṣe rí nìyẹn. Àfá tó kó èmi ń kéwì mi ń kún ẹ̀ láfa mi mọ́ o, dádì mi ni máa ń pè wọ́n. Ó ti yé báyìí sì, mi fẹ́ gbọ́ pé ẹnìkan, mi fẹ́ gbọ́ yẹn bí ẹ má kọ sí ẹ tá fi lè ẹ tó bá ti kọ síbẹ̀ yẹn pé àbáyọ̀ ń ṣe biological father wọn, máa block yẹn, ẹ má kọ síbẹ̀ yẹn mọ́. Naam, ebi tí mo wá ń lọ rèé, ebi tí mo ń lọ rèé, ọ̀rọ̀ ẹ̀sìn ni ìmáàmù ń sọ. Ìmáàmù òwò pé ìjọba èèyàn tó bá yí débi ọ̀rọ̀ ẹ̀sìn, wàá gbéjọba èèyàn lẹ̀, wàá jẹ́ṣẹ́ Ọlọ́run, o ò ní wẹnu ayé, o ò ní bẹ̀rù. Ọlọ́run sọ wípé àwọn tó bá fẹ́ jíṣẹ́ òun, wọn ò ní páyà ẹnìkan, àyàfọ́ Ọlọ́run ọba tó ń rán wọn ń ṣẹ́ nìkan ló máa páyà. Gbọ́dọ̀ kọ́ lọ́bì yẹn yé. Náà ṣé wá rí ọ̀rọ̀ tí ìmáàmù Tọ́lẹ́hà sọ, kò yẹ kó bí ájìbá sì ti nù. Ah, oh, kò yẹ kó bí ájìbá sì ti nù o. Ẹni kì í ṣe àrò báwo ni kò yẹ kó ṣe bí wọ́n nú, bí kò yẹ kó ṣe bí wọ́n nú rè. Ṣe rí gbogbo dáwà, gbogbo oníkálukú ló ní òsùlùmù tó fi ń ṣe dáwà tiẹ̀. Dáwà oníkálukú ṣe máa ń gbé ọ̀rọ̀ ti ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òsùlùmù tí ìmáàmù ló yẹn lórí mímbà tó fi sẹ́ndì ọ̀rọ̀ sínú ilé bàbá yẹn, òsùlùmù tí bàbá fúnra wọn tó ń lò nígbà ayé wọn ni. Bàbá ò kì í bẹ̀rù láti bá ẹnìkan sọ̀rọ̀. Bàbá ò kì í páyà láti bá ẹnìkan sọ̀rọ̀. Bàbá ò kì í gbowó wáàsí, tó bá pò wọ́n sí wáàsí, wọ́n ń gbowó. Kí ló fà á? Bàbá ní ilé fún mi tọ́lẹ̀wọ̀n tí tọ́lẹ̀wọ̀n tí tọ́lẹ̀wọ̀n tí ó máa tún tọ́lẹ̀ fi ń bọ́ tọ́lẹ̀ tí fi ń bọ́ mi láti gbà kékeré mi ni. Owó tẹ́ fẹ́ fún mi kò lè kò ń ṣe kò tí tó yẹ tọ́lẹ̀ tí fi ń bọ́ mi bọ̀. Kí wá gbowó lọ́wọ́ yín tán, kí wá ní pé ẹ kí wá lè sòdodo fún yín mọ́ rárá o. Kí wá lè àlè fún wa pé wá ní rárá o. Jẹ́ ká ẹ kọ́ wọ́n bá yín sòótọ́ ọ̀rọ̀. Uslubu tí ìmáàmù Tọ́lẹ́hà lò, uslubu tí ìmáàmù Tọ́lẹ́hà tí wọ́n lò, tí wọ́n sojú abẹ́ ń kó yẹn, irú dáwà yẹn gan ni bàbá wa àgbà Sheikh Muhyiddin Ajani bá lò. Irú dáwà yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, irú dáwà yẹn gangan ni ìmáàmù ṣe yẹn. Bàbá ò fẹ́ wẹ́wò ẹ kì í sọ nǹkan fún yín. Nígbà ayé bàbá, kọ́nà bá wa kẹ́ kọ́nà bá wa gẹ̀ wọ́n. Mọ́sìkì wa tí wọ́n jí pọ́ǹpì machine yẹn lọ́jọ́ sí jọ́wọ́ ní ìyẹn tálọ́dà mí síbẹ̀ yẹn. Ẹnìkan ló wá kọ́ mọ́sìkì yẹn, ẹni yẹn wá kọ́ tán, wà tó wá kọ́ tán, ó wá ní òkè kọ́ sí mọ́sìkì yẹn. Bàbá wa àgbà àbọ̀wá Alhaji Muhyiddin Ajani bá lọ pé kọ́ bàbá sí mọ́sìkì yẹn jọ́nà lọ́hùn lọ́dún náà lọ́hùn. Nígbà tí bàbá dé, gbàtí bàbá dé lọ́dún náà, bí a 2015 ti ẹ̀kọ́ ni tí bàbá dé, bàbá wa ọjọ́ kú bàtà àsìkò tó fẹ́ ṣe wáàsí, àsìkò tó máa ṣe wáàsí tó, wọ́n kọ́ lọ sí mọ́sìkì yẹn náà. Bàtọ́ ṣe ọwá ṣe kí ni wọ́n ṣe wáàsí. Ọwọ́ kọ́mítì mọ́sìkì wa ń sọ wípé bàbá ẹ má bínú sáà o, ẹ bá wa gba fíṣẹ̀bílẹ̀ láì sí mọ́ṣáláṣí o, pé a sì nídìí nǹkan tá a fẹ́ ṣe mọ́ṣáláṣí o, ẹ bá gba fíṣẹ̀bílẹ̀ láì sí mọ́ṣáláṣí o. Bàbá ó sọ̀rọ̀, bàbá ó sọ̀rọ̀, ẹ gbọ́, bàbá ó yẹ kí ni o, bàbá ó sọ ọ̀rọ̀. Ẹ̀yin tó sọ pé táìmù yẹn mò ń bọ̀ síbi táìmù yẹn o, táìmù tẹ̀ mẹ́nu lé ẹ̀ mò ń bọ̀ wá síbẹ̀ o. Bàbá ó sọ̀rọ̀. Ẹ mọ̀ sí àbá ṣe, ẹ mọ̀ sí àbá ṣe. Bàbá ní nígbà tó wá di pé bàbá ń ṣe wá sí rẹ̀, tí bàbá tó wá tó stage kan, bàbá wa ní ẹ̀yin ìmáàmù dà, ẹ̀yin kọ́mítì mọ́yáláṣí, ṣe mọ́yáláṣí tó ti bá yín kọ́ tó ti rí rẹ́gẹ́dẹ́ yìí, mọ́yáláṣí tó ti bá yín kọ́ tó ti rí rẹ́gẹ́dẹ́ yìí, Owó kílẹ̀ tún ń gbà fíṣẹ́bí ìlànà tún ń gbà lọ́wọ́ àwọn èèyàn, kílẹ̀ tún ń gbowó lọ́wọ́ àwọn èèyàn fún ẹ́ ṣe fẹ́ tún kó èèyàn jẹ ní àbí kílẹ̀ tó yẹ fi owó ṣe mọ́ níta gbangba? Wọ́n tí bàbá bá sọ̀rọ̀, wọ́n bá sọ̀rọ̀ wípé àbá a sì nídìí commerce, ẹni tó kọ́ àti ìgbà kan tí bá commerce yẹn wọ́n ti kọ́, ṣùgbọ́n wọ́n ta fẹ́ ṣe ìta mẹ́láṣí yẹn níbi ìta yẹn, eruku iyẹ̀pẹ̀ lásán ni ó fẹ́ tẹ́, ó fẹ́ to blọ́ọ̀kù síbi àwọn kíní òkúta tó máa ń tò yẹn. Ó ti yẹ yín sí yìí, tó máa ń lọ́ọ̀kì lọ́ọ̀kì máa ń pọ̀ blọ́ọ̀kì yẹn náà, baby stone tó máa ń lọ́ọ̀kì yẹn, ó ti yẹ yín sí yìí, tó wọ́n fi lọ́ọ̀kì lẹ́yìn kólé kólé kọ́ ṣe kọ́dẹ̀ ṣe fẹ́ǹsì kárí mọ́ọ̀sì yẹn, ó tán o. Wọ́n fẹ́ fowó ṣe nìyẹn. Bàbá wà mọ́ tó fẹ́ fowó ṣe. Bàbá ní ẹ̀yin kọ́mítì yìí, kí ló dé fowó ṣe? Wọ́n bá tọ́ sọ̀rọ̀ fún bàbá kẹ́lẹ́kẹ́lẹ́, àbọ̀ wá sọ sínú máìkì. Ó ti yé sí bàbá èkì ń ti láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ok, tẹ bá ń sọ pé time, ẹ wo eléyìí, ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ wo fídíò, bẹ́ẹ̀ fi fídíò yìí hàn yìí, bẹ́ẹ̀ fi fídíò yìí, ẹ kì í fídíò yìí hàn yìí, mo bọ̀, ẹ kì í fídíò yìí, ẹ kì í fi hàn yìí, kẹ́ lè bá a mọ ohun tí mò ń sọ. Ah, mo bọ̀, mo bọ̀, bá mi mú mo fẹ́ fi fídíò yìí hàn yìí kẹ́lẹ̀ ẹ máa ti gbọ́ àti máa ti rí fídíò yìí o. Ẹ wo rí fídíò yìí, ẹ wo rí fídíò yìí. Ẹ ń fẹ́ fún ó yá.
Mo fẹ́ béèrè lẹ́yìn lọ́balọ́ba àtẹ̀yìn náà lẹ́sẹ̀ ìwádìí ọ̀rọ̀. Ọlọ́run ti bá ń kó yín jọ sí bí ibi lọ́sàn-án yìí. Ẹ̀yin lẹ́wà ń bẹ̀. Palliative tí ẹni wọn kó wá fún wa. Ẹ̀yin lẹ pín mọ́wọ́. Wọn gbọ́. Kábíyèsí mélòó wọn kó wá fún yín? Ẹ́ wọn ò fún yín kankan. Kábíyèsí ẹ gbọ́. Ẹ rí palliative. Ẹ bá ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ká ní wípé àwọn lọ́balọ́ba yẹn ti mọ̀ ní kọ́ bá ti sọ̀rọ̀ rárá. Tẹ bá gbọ́ ohun tí bàbá sọ fáwọn ọba yẹn bẹ̀ yẹn, bàbá yìí ń tijú. Kí ló kọ bàbá kọ́ lu táìmù? Ẹ̀yin lẹ máa ń wo táìmù. Kí ló kọ bàbá kọ́ lu táìmù? Ibi tí wáàsí bá ti yọ lọ́lọ́mọ tó bá ti fi sí ọba lọ́kùnrin ọ̀rọ̀ ti ń sọ. So irú dáwà yẹn, irú pèpè yẹn, irú pèpè tí àwa náà máa ń pè nìyẹn. Ó ti yé àwọn ọba tó jókòó síbẹ̀ yẹn tí a bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ìta gbangba, ìta gbangba, publicly, ìta gbangba nìyẹn o, publicly. Àwọn ọba yẹn náà kò lè bá wọn lára mu. Ẹgbẹ́ tí a bá sọ fún wọn gbẹ̀yìngbẹ̀yìn, ẹgbọ́n tí a bá sọ fún wọn, ẹgbọ́n tí a bá sọ fún wọn.
Ẹ sì lẹ́ ń bẹ láyé. Ẹ sì lẹ́ ìjọba. Kí lẹ wá jọba lé lórí? Ní ọmọ tẹ́ ìjọba lé lórí gbà náà. Ẹjọba ẹ láṣẹ. Ẹjọba ẹ ọmọ ọmọ yín, ọmọ ọmọ yín tí a gbé ìyá rẹ̀ ń yàwó bọ́yẹ̀ yẹn gan lẹ́dí ẹ̀ tó bá lọ bí wọ́n ti gbé ìyá rẹ̀ yàwó ní wàá pàṣẹ. Lọ́wọ́ gba gbogbo palliative ló ṣe bó ṣe wù ú. Ẹ̀yin lọ́balọ́ba sì wà ń bẹ̀. Kí ló wá kù tẹ́ fẹ́ lẹ́wọ̀? Ẹ̀yin náà wà láàfin ẹ̀ bá gbọ́dọ̀ ọlọ́ba ní tó Nàìjíríà ṣe òkú sí kankan mọ́ o.
Sọ pé kọ́wá wo
Ẹ ti bá ẹ sí ẹgbẹ́ tí bàbá tó bá lọ́ba lọ́ba yẹn sọ, Alibasit ṣe tọ̀wọ̀n lọ́ba lọ́ba yẹn ni ìbéèrè nìyẹn. Ó ti yé sìn Alibasit, àwọn lọ́ba lọ́ba, àwọn ọba, ọba kò ń ṣe ọba pé ọba yàrá o, ọba onídìí ìlú, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan. Ẹ wo bí àbá ṣe sọ̀rọ̀ bọ́yẹ ẹ ṣe as in ọba ìlú kọ̀ọ̀kan, ọba ìlú kọ̀ọ̀kan ni wọ́n. Kí lè wá jẹba lé lérí? Kí lè wá jẹba? Kí ní àǹfààní bá? La ilaha illallah. So irú dáwà tí ìmáàmù ṣe lórí mímbà nìyẹn, irú dáwà yẹn gangan ni bàbá gan ṣe. Kò yẹ kó bí ẹ̀dì bá sì ti nú, kò yẹ kó bí ẹ̀dì bá sì ti nú.
Yes, kò yẹ kó bẹ́ẹ̀ diversity nù. Ó yẹ kẹ́ gba, ó yẹ kẹ́ gbòótọ́ ni. Torí kí bàbá náà tẹ́ ń pín bàbá yìí tí bàbá gbogbo wa ni wọ́n. Bàbá wa yìí, ẹni tó máa ń sojú abẹ́ ń kò ní wọ́n. Tẹ́bọ́ wá tọ́ wá ṣerú wáàsí bàbá fún wa, tọ́ ṣerú bàbá ṣe ń ṣe wáàsí, tọ́ ṣerú ẹ̀fẹ́ yìí náà, ẹ gbà mọ́ra. Ẹ gbà mọ́ra. Ẹ̀yin bàbá wa àtẹ̀yìn àfáà wa, tẹ wá ń dojúkọ ìmáàmù. Láì pé bí yápọ̀ ọ̀rọ̀ ìmáàmù yẹn ń dìbọ́ǹkì ọ̀rọ̀ ìmáàmù. Ẹ gbàgbé ni wípé ọ̀rọ̀ Àlùkùránì ó ṣe tako. Ẹ astagfirullah, ó ṣòro tako. Àlùkùránì ń tako yẹn. Torí ìmáàmù sọ̀rọ̀, ó fi Àlùkùránì bá kí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin wá jáde, ẹ má bínú, ẹ̀yin àfáà wa, ẹ má bínú o. Ẹ̀yin wá jáde, ẹ wá àtàkì ìmáàmù tó fi ìmáàmù tó fi Àlùkùránì ṣe ẹ̀rí ọ̀rọ̀ tó fi ṣe hújá ọ̀rọ̀ ẹ̀. Ẹlẹ́ṣẹ́ ìsìnkìfà, ẹlẹ́ṣẹ́ astagfirullah, ẹlẹ́ṣẹ́ astagfirullah yìí o. Ẹlẹ́ṣẹ́ astagfirullah, because ìmáàmù sọ̀rọ̀, ìmáàmù sọ̀rọ̀, ó ti yé sí, ìmáàmù sọ̀rọ̀. Nígbà tí màmá máa parí ọ̀rọ̀, ìmáàmù wọn mú Àlùkùránì, wọ́n wá ń ká Àlùkùránì. Ẹ̀yin wá gbé Àlùkùránì yẹn, ẹ wá ti ìjọba èèyàn bọ́, ẹ wá gbé ìjọba èèyàn kọjá Àlùkùránì. Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run tó dáa tó Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin tó pa ẹ̀yin náà díà, ẹ̀yin náà díà. Ẹ má bínú o, àkíyèsí mo pè yín sí. Ẹ má jẹ́ máa fara balẹ̀ ká máa jọ ọ̀rọ̀ dáadáa, ká máa jọ dáadáa. Nígbà tí mo ti rí Àlùkùránì pọ́n ti fi Àlùkùránì báàkì ọ̀rọ̀ gan ọ̀pù, mo ló tọ́. Èmi ò lè dìbọ́ǹkì ọ̀rọ̀ wọn, mi ò tiẹ̀ lè ní ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ pọ̀ lọ́rọ̀ wọn rárá. Pure truth, òdodo tó fojú hàn gidi ló sọ. Ó ti yé. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa àgbà, Asheik Muhyiddin Ajani Bello, kọ́lẹ̀ bá wa kẹ́ wọn, kọ́lẹ̀ bá wa gẹ̀ wọ́n. Irú wáàsí wọn ni Ìmáàmù Tọ́lẹ́hà ṣe yẹ. Irú wáàsí tí bàbá máa ń ṣe ni Ìmáàmù Tọ́lẹ́hà ṣe yẹ. Àwọn tí bàbá náà ń ṣe fún, àwọn lọ́balọ́ba yẹn, àwọn náà ń gbà mọ́ra ni. Ọjọ́ tiwa lọ́dọ̀ wa ń bí ní mọ́ṣáláṣí wa ń bí àgbà, àwọn kọmitì, gbogbo everybody àgbàmọ́ra ni. Gbogbo àwọn ọba yẹn rẹ́rìn ni, oníkálukú kò bá wọn lára mu. Ta ló fẹ́ sí òdòdó tó máa gbóòdòdó? Ta ló fẹ́ gbà fẹ́ tó náà bá tọ̀ṣẹ̀ mí ẹnìkan? Òdodo kóró. Yes, níjọ́ tí màmú sọ̀rọ̀, tẹ́mi sọ tẹ́mi rí pé nǹkan sọ yìí, èmi ò fara mọ́, mo jáde tán ni o, mo dúró tán. Báwo àwọn èèyàn sọ pé kódà àwọn èèyàn bínú sí, mo dúró tán ni o. Àfìgbà tí màmú tó wá tún ọ̀rọ̀ yẹn ṣe lọ́tọ́ àmọ́ ìpè àṣẹ kan tí mo dúró lórí, mo mọ nǹkan tí mo ń sọ. But eléyìí sẹ́, as in ọ̀rọ̀ eléyìí tá à ń sọ yìí sẹ́, irú wáàsí bàbá wa gbogbo ni màmú ṣe yẹn. Ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ táyìn, mo ní ìbéèrè fún yín pé ẹ lóòótọ́ ọ̀rọ̀ yẹn òdodo lóòótọ́, ṣùgbọ́n ó bọ́ sí wrong time now. Ẹ máa ẹ ní sùúrù, ẹ gba yín sọ̀rọ̀ time yẹn. Àkọ́kọ́ náà, àkọ́kọ́ ìbéèrè tẹ́ bí ń léèrè ni wípé ṣé bàbá ṣẹ́kù ní Friday tó kọjá yìí ni? No, ṣé jọ Friday tó kọjá yìí lọ kú? Ìbéèrè nìyẹn. Ṣé jọ Friday tí ó kọjá yìí ni bàbá yẹn kú ni? Gbọ́n àlọ́ máa padà kú o, kọ́lọ́n lọ́rẹ̀ mi wá kó sì bá a kí bàbá. Ẹ ṣé jọ Friday tó kọjá yìí ni bàbá yẹn ṣẹ́kù ni? Rárá. Ṣé lẹ́yìn ìgbà tí bàbá yẹn kú, ṣé wọ́n ṣe wá sí? Ṣé àwọn èèyàn wá síbẹ̀ wá ṣe wá sí láti wá ṣe wá sí fún wọn bẹ́ẹ̀? Ẹ gbàgbé pé mo gbọ́, mo rí fídíò kan tí àjùbá ti sọ yìí pé bíyá ìmáàmù ò kí àwọn ilé wọn, ìmáàmù ò ṣe gbá, ìmáàmù ò ṣàwo. Èmi ò sọ̀rọ̀ nípa ó kíra wọn, kíra wọn yẹn. Àdọ́rọ̀ wá sí tọ́sọ̀ ilẹ̀ à ń sọ ń pa ẹ̀. Ṣé bàbá yẹn ṣe ẹ̀kú ni? Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ táyìn, ṣé bàbá yẹn ṣe ẹ̀kú ni? Nígbà tó ṣìjọ́ kẹta, èmi ò tẹ̀ wo fídíò yẹn. Àgbà tí mo tún wá, mo ọjọ́ tó ń ṣe ọlọ́kẹta yẹn, mi ò wo fídíò yẹn. Àgbà tó padà wá ní kọ́ òyìn ń kọ́ tìbí kọjá lé bẹ̀ tí mo wá wò. Ṣé ọjọ́ kẹta tí àbá kú, wọn ò ṣe wá sí? Ṣé àwọn tó ṣe wá sí yẹn, ókè, wọn ò níbi kan tó ti sọ̀rọ̀ tó ti pé tó ti fi gbà ọmọ olókùn, tó ti fi gbà ọmọ olókùn nímọ̀ràn? Ẹ dáhùn. Ókè, ọjọ́ tó sìnkú bàbá, wọn ò ṣe wá sí bẹ́ẹ̀ fún yín?
Tó bá ti pé wọn ò ṣe wáàsí níbi òkú bàbá yẹn fún yín, níbi pé wọ́n ń sin bàbá lọ́wọ́ wá ṣe wáàsí, wọn ò ṣe wáàsí bẹ́ẹ̀ tó tún wá kú yìí ní wáàsí ni, wọn ò tún wá ṣe wáàsí tí bàbá yẹn ti kú, wọn ò ṣe wáàsí bẹ́ẹ̀. Ayá tí pé àwọn tó síkú yẹn wọn ò ṣe pé wọn ò ṣiṣẹ́ wọn pé nìyẹn. Ẹ dá mi lóhùn, ṣé bàbá tó kú yìí táwọn sọ̀rọ̀ ń pa àwọn ìṣẹ̀lẹ̀ bọ ni wọ́n? Ṣé kèfèrí ni wọ́n? Táwọn sọ pé àwọn mùsùlùmí yẹn wọn ò sì ládàá kèfèrí rárá, mùsùlùmí ẹgbẹ́ wa ni wọ́n. Síbẹ̀ náà á ní láti ṣe wáàsí. Ìwọ́n tó ń sin bàbá wọ́n á ṣe wáàsí. Ọjọ́ kẹta wọ́n ṣe wáàsí náà, wọ́n ṣe wáàsí náà. Ok, lẹ́yìn tí bàbá yẹn kú, èmi gan fúnra mi gan ṣe wáàsí lórí péjì mi náà. Wáyé tẹ̀ tako mi, ṣé tó pé mo sọ̀rọ̀ mi ò gbà ọmọ olókùn nímọ̀ràn lẹ́ẹ̀fi lè tako mi, àbí lẹ́ẹ̀fi lè tako àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó kù tó ń sọ̀rọ̀? Ọjọ́ Friday tó kọjá yìí, Friday àná kọ́ ni, Friday àná yìí ló kújọ́ 8 tí bàbá yẹn ṣe láyé sí, bàbá yẹn ò sí láyé mọ́. Ló kújọ́ 8. Ó ṣókè ìwọ́n tẹ́lẹ̀ sọ fún wáàsí pé ó ti wá yájú láti ṣe wáàsí, láti bá àwọn ọmọ bàbá sọ̀rọ̀ pé ẹ má jẹ́ kí nǹkan tẹ́ bá yìí fi lẹ́ báyẹn kó parun. Ẹ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ máa ń kúrò lára àwọn èèyàn, òdodo ọ̀rọ̀ máa ń korò. Wáàsí tó ṣe fún bàbá yẹn, tó ṣe fún àwọn ọmọ bàbá náà ní bàbá náà máa ń ṣe fún àwọn ọmọ ẹlòmíì. Kódà bàbá ò tún ní dádúró níbi wáàsí nìkan, wọ́n á ti gbé wọn ṣẹ́pẹ̀ gẹ̀ ẹ ti fún wọn, ẹ ti bá yín mú ẹ̀kọ́ wá sí gbogbo alámọ̀ náà.
Wọ́n ya oníjẹkújẹ, àáfàá tó ya oníṣìdá.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo náà fídíò bàbá yìí dáadáa dáadáa.
Ayé tá a wá.
Mo ń bọ̀. Bàbá ṣe wáàsí láti 1950, as in láti 1950 tí di.
Ẹ̀yin ọmọbìnrin tẹ́lẹ̀ náà ń ṣe tíátà, ẹ sọ orí.
Mo ń bọ̀.
Ẹ̀yin ọmọbìnrin.
Ẹ wo bí ṣèbí àwọn ọmọ kan ní àbá ń bá sọ̀rọ̀ yìí, mo ń bọ̀, ẹ wọlé. Ṣèbí àwọn ọmọ kan ní àbá ń bá sọ̀rọ̀ yìí, àwọn ọmọ kan ní àbá ń bá sọ̀rọ̀ yìí náà, ṣùgbọ́n àwọn ọmọ ẹnìkan ni ó yá. Ẹ gbọ́, tí àbá bá ń ṣe wáàsí fún àwọn ọmọ ọlọ́mọ, ẹ wọ́n á ṣe wáàsí, wọ́n á ṣe ìyẹn ò sọ pé tó bá ṣe wáàsí ọmọ ọlọ́mọ yẹn ń sìn ẹ̀yin ọmọ tó jẹ́ ọmọ tí wọ́n náà wọ́n ẹ lè mú lè ṣe wáàsí fẹ́yìn náà, ẹ̀yin náà gbá wáàsí. Wáàsí la fi nífẹ̀ẹ́ bàbá àbọ̀ fún wa lówó. Wáàsí ẹ wọ́n lọ́jọ́ òkú ni, okay, very good. Wáàsí la fi nífẹ̀ẹ́ bàbá o. Ọ̀rọ̀ tí bàbá máa ń sọ fún wa, tó máa ń sọ sí wa, tó máa ń sọ gbà wá lórí la fi nífẹ̀ẹ́ wọn. Àwọn ìjọba tí a bá sọ lójú ayé wọn wípé wọ́n padà fáwọn ní security, bàbá òkè ń bá wọn, àbá tó ń sọ bẹ́ẹ̀ pé àwọn òkè ń sọ̀rọ̀ dùnú fún wọn, ọ̀rọ̀ tó máa ń bá wọn jẹ́ làwọn máa ń sọ fún wọn, ọ̀rọ̀ tó yẹ kó máa ń bá wọn nínú jẹ́ làwọn máa ń sọ fún wọn. Ó yẹ ẹgbọ́ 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 nǹkan táwọn bàbá ń sọ fáwọn ọmọ ọlọmọ.
Ẹ̀yin ọmọbìnrin tẹ́lẹ̀ náà ń ṣe tíátà, ẹ ṣọ́ orí ara yín dáadáa. Òhun ara yín, gbogbo tí jẹ́ àǹfààní ara obìnrin lè ń gbé síta níbẹ̀. Ẹ mú ọyàn tí ò ní ọmọ tó bá mú irú ọyàn bẹ́ẹ̀ yọ ọyà wèrè ni. Ẹ ń gbé ọyàn yín síta tí ẹ rí pé wèrè ni yín. A ṣeré àbára ẹni sọ̀rọ̀ tí ó mú làákà ìdí ó ṣe dọ̀rọ̀ à ń yọ ọyàn sílẹ̀, à ń lọ rè wọ obìnrin ọmọ wọ níkà, obìnrin ọmọ wọ gbogbo ara obìnrin òhò ní lẹ́yìn àtẹ́lẹwọ́ rẹ̀ tí ó yọ síta, ọrùn ẹsẹ̀ rẹ̀ tí ó yọ sílẹ̀, déédéé ojú rẹ̀ báyìí kìrìbìtì ń ta ní kóbìnrin ọyọ lẹ́nu ń bọ obìnrin bá wá ń fi imú ọyàn rẹ̀ tó fi ń ṣe fàájì ọwá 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 la ilaha illallah.
والذين آمنوا بالباطل.
Olórí burúkú ẹ̀.
Ẹ bá bínú o, ẹ bá bínú o. Ájì Basit, ẹ̀yin fúnra yín lè já, ẹ̀yin rè o, ẹ̀yin fúnra yín lè já lọ sí ìfúnra báyìí o. Ájì Basit, Ájì Basit, ọlọ́ba dúró tí ìlágbára Ọlọ́run. Ẹ̀yin lè jáná sí fún bàbá ń bí yìí o. Àwọn ọmọ ọlọ́mọ ni bàbá ń ṣe wáàsí fún yìí o. Àwọn ọmọ ọlọ́mọ ni bàbá ń ṣe wáàsí fún yìí o. Ọlọ́mọ wa kí àbàwà mú ìdẹ̀jà ní bá lọ, ọlọ́mọ wa kẹ́ wọn, ọlọ́mọ wa gẹ̀ wọn. Ájì Basit, ẹ̀yin lè ń jáná sí fún bàbá ń bí o. Ẹnì ẹlòmíì kan ló ń já o. Ẹ̀yin lè ń já o. Ẹ gbọ́, ẹ̀yin lè ń já o, lè ń jáná sí fún bàbá o. Àbà Tó ní pé ìjọba bàbá yẹn wọ́n á ṣe wáàsí fẹ́ yìí náà, inú pé àwọn ọmọ ọlọ́mọ ni bàbá ń ṣe wáàsí fún bíi ẹni jáná sùn abẹ́jà ni. Ó yẹ ẹyà ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ó yẹ ẹgbọ́ ẹ ká gbọ́dọ̀ yẹn dílé. Òdodo ni àbá wa, òdodo ni àbá wa ń sọ o. Àbá Muyideen Àjàní Bello, òdodo ló ń sọ, òdodo gidi ló ń sọ, òdodo gidi ló ń sọ. So a nítorí pé wọ́n ń ṣe wáàsí fún àwọn ọmọ ọlọ́mọ kan, wọ́n ṣe kinní kan wá nígbà ó yẹ kó dẹ̀ fún wọn, ó yẹ kó dẹ̀ fún àwọn ọmọ yẹn. Rárá o, òdodo ló ń sọ. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ ní tíátà yẹn, wọn ò bú bàbá o, wọn ò jáde fún bàbá o, wọn ò pàtàn ehoro àti ẹlẹ́dẹ̀ fún bàbá o. Bàbá wa náà ni wọ́n ni. Wàláì, gbàtẹ́ mi máa sọ̀rọ̀ náà, àbí kò jẹ́ kí mi ṣe ń sọ̀rọ̀ bàbá náà, máa sọ pé bàbá mi ni, bàbá mi ni wọ́n, grandpa mi ni wọ́n, grandpa mi ṣe máa ń sọ ní pé grandpa mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So kí wá sọ pé ok, kí ló fi pé bàbá ní grandpa mi? Ṣebí torí wá sí i ni wọ́n máa ń bú wa, máa ń sọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ tí ni wọn ò kí fìdí lọ máa ń sọ sí wa, tí ni wọn ò fi lè dùn lọ máa ń sọ sí wa náà. A lè nífẹ̀ẹ́ wọn pẹ̀lú ẹ̀. Wáyé tẹ́yìn ò fẹ́ gba wá sí láti bá sí tọ́lọ̀ wá fẹ́ ọ̀rọ̀ yẹn wáyé dáwọn kó tó fi máa kúrò lára yín. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká gbọ́dọ̀ sábà ń sọ, ẹ ká gbọ́dọ̀ sábà ń sọ, ẹ ká tún gbọ́, ẹ ká tún gbọ́. Ẹ̀yin lẹ ń jáná sí fún àbàmbí.
Ẹ̀yin ọmọbìnrin tẹ́ lẹ́yìn náà ń ṣe tíátà, ẹ ṣọ́ orí ara yín dáadáa. Òhò ara yín, gbogbo tí jẹ́ àǹfààní ara obìnrin lè ń gbé síta níbẹ̀. Ẹ mú ọyàn, ọyàn tí ò ní ọmọ tó bá mú irú ọyàn bẹ́ẹ̀ yọ ọyà wèrè ni. Ẹ ń gbé ọyàn yín síta tí ẹ rí pé wèrè ni yín. A ṣeré abara ẹni sọ̀rọ̀ tí ó mú làákà ìdí ó ṣe dọ̀rọ̀ à ń yọ ọyàn sílẹ̀, à ń lọ rè wọ obìnrin ọmọ wọ níkà, obìnrin ọmọ wọ gbogbo ara obìnrin òhò ní lẹ́yìn àtẹ́lẹwọ́ rẹ̀ tí ó yọ síta, ọrùn ẹsẹ̀ rẹ̀ tí ó yọ sílẹ̀, déédéé ojú rẹ̀ báyìí kìrìbìtì ń ta ní kóbìnrin ọyọ lẹ́nu pé obìnrin bá wá ń fi ìgbé imú ọyàn rẹ̀ tó fi ń ṣe fàájì ọwá ọwá ọwá, la ilaha illallah.
والذين آمنوا بالباطل.
Olórí burúkú ẹ̀yàn pọ̀ lẹ́kọ̀ọ́, olórí burúkú, wàláhì tàlà. Kí ló dé? Ẹ tún fọyàn ṣeré tí wọ́n ń fọyàn ṣeré, ẹnu ẹ fìdí yín náà ṣeré, ẹ̀fẹ̀ díta, ẹ̀fẹ̀ díta. Èwo tí ẹni wọn ò tí ì rí alẹ́ wo ni wọn ò tí ì rí àwọn ọmọ àdánù, ọmọ òfò. Ọkùnrin kan bá fẹ́ ẹnìkẹ́ni nínú yín, orí burú sí láyé. Mi è gbowó wá sí òun pé ẹ pè mí.
Ẹ wòran. Ẹ wòran, kọ́lọ́bà kí àwọn kọ́lọ́bà àgè bàbá wa. Bàbá wa ń sọ̀rọ̀ gbá àwọn ọmọ ní tíátà lórí lára àwọn tó ń ṣe tíátà. Àwọn ẹni tí fẹ́ dárúkọ, ẹ má bínú, àwọn Mide Martins, gbogbo wọn, ìyá wa Fathia Balogun, àwọn ìyá wa, gbogbo wọn, àwọn sista àbí ìyá wa dẹni Fúnkẹ́ Akíndélé, gbogbo wọn, àwọn obìnrin tó ń ṣe tíátà nìyẹn. Kò séyìí tó jáde bàbá ní gbogbo wọn. Kò sí ẹnìkan báyìí tó jáde tó bú bàbá Muyideen nínú wọn. Kò sẹ́nìkan ní wọn tó bú bàbá yẹn. Bàbá ò dárúkọ, ìmáàmù náà ò dárúkọ náà. Bàbá ò dárúkọ, ìmáàmù náà ò dárúkọ náà. Ìmáàmù sọ wípé ilé bàbá Muyideen Àjàní Bello, òkè bàbá náà sọ wípé àwọn obìnrin tó ń ṣe tíátà. Bàbá òkè ìmáàmù ní ilé àwọn ilé bàbá wa Àjàní Bello àyíbẹ̀kọ́. Òkè bàbá náà fún níjọ́ ayé wọn, àwọn náà wọ́n sọ̀rọ̀ sí àwọn ọmọ ní tíátà lóbìnrin. Wọ́n sọ wípé àwọn obìnrin tó ń ṣe tíátà. Ẹnu sọ mi, ẹ wo olódò òní méjì, òdodo ló máa jẹ́. Ká ní kì í ṣe fídíò táwọn àfáwà tí mo rí kọ́ àwọn àfáwà ṣe, àwọn àbáwá ṣe lénìí ni ìgbà tí máa sọ̀rọ̀ dáadáa, wọn kò dákẹ́ ni. Ojú tẹ́mi fi wo nǹkan tó ń ṣẹlẹ̀, mo mi sọ tèmi, wọ́n lè ní opinion tiẹ̀ o, opinion tèmi lèmi ń sọ yẹn, nǹkan tẹ́mi fi wo òun nìyẹn o. Ó yẹ ń sìn bẹ́ẹ̀ mi ṣe wò ó ní bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, bẹ́ẹ̀ mi ṣe rí gangan gangan nìyẹn. Kò ń ṣe wípé wọ́n lè ní opinion tiẹ̀ bọ̀, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. So ọ̀rọ̀ ìmáàmù Tọ́lẹ́hà tó sọ, tí ìmáàmù Tọ́lẹ́hà sọ, ọ̀rọ̀ tí ìmáàmù ẹwọ bẹ́lẹ̀ ẹwọ eléyìí torí Ọlọ́run, kí ni mo ṣe tó wá ń ṣépè fún mi báyìí sí ẹ Àdìgún? Ah, Àdìgún, kí ni mo ṣe fún ẹ? Ó sì ṣàdúró èpè yìí fáwọn ọmọ ẹ. Ah, Ọlọ́run, àwọn ọmọ tádìgún bí, mo bẹ̀ ẹ́ ní Ọlọ́run. Àdìgún bá lò ọlọ́nà àbí iṣẹ́ lọ́nà àbí kí ló ti pera ẹ̀. Ọlọ́run dákun jọ, gbogbo àwọn tó bí Ọlọ́run, ohun tó ṣe yìí, tó sọ yìí, Òun ló sọ, èmi kọ́. Ó ní kò ní dá fún gbogbo àwọn ọmọ òun. Ọlọ́run dákun jọ̀ọ́, bá mi jẹ́ kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni Ọlọ́run. Ọlọ́run mo bẹ̀ ọ́ ni Ọlọ́run. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Wala hawla wala quwwata illa billahi alil azim. Tọ́ nǹkan tí bá ṣe fún ẹ tó fi wá ṣe ó tẹ̀sẹ̀ pé lèmi náà, àwọn ọmọ tó bí, àwọn ọmọ tó bí àti tó wá tó padà bí, ohun tó fẹ́ lọ́jà o ti wá rà yẹn, mo ti bẹ́ẹ̀ oníkọ́lọ́ bẹ́ẹ̀ sáyẹ́nsì. Ọlọ́run á sì ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Tó bá pé Allah Ọlọ́run bá ń jẹ́, tó bá àdàbọ̀ pé mò ń ṣàbòsí fún ohun tí mò ń ṣe yìí ni nìkan, tó bá pé Ọlọ́run tó nígbẹ̀rù Ọlọ́run yẹn ń ṣe, Ọlọ́run sì rọ́kọ́ mi, Ọlọ́run ó sáyẹ́nsì fún gbèsè ayé àwọn ọmọ ẹ̀ àti ìwọ fún rẹ̀. Wáyé tó máa ṣe bẹ́ẹ̀? Ṣé mo bẹ́ẹ̀ mo dákọ ẹni tí mo bú ẹni? Tó bá yẹ ẹ̀ máa sọ pé ẹ ọ bu lórí kinní kan, òun náà wá da, báwo ló ṣe ń da padà? Nígbà tí mi ò bu ẹ tó bẹ̀ sí ṣe pèlè mi, kí ni mo ṣe lé, kí ni mo ṣe fún ẹ? Ọlọ́run ó tajà yẹn fáwọn ọmọ ẹ bó ṣe sọ yẹn, bí iznillahi ta'ala. Naam, naam, ìmáàmù Tọ́lẹ́hà, ọ̀rọ̀ tó sọ, wọ́n darí ẹ̀ sí kí ni o, wọ́n darí ẹ̀ sílé bàbá, wọn ò dárúkọ Haji Basit. Ṣé wàá mọ̀ nǹkan ni wípé ìmáàmù Tọ́lẹ́hà ò sì fèpèlé. Bàbá wa sọ̀rọ̀ nípa àwọn ọmọ ní tíátà, wọ́n fèpèlé ni. Ẹ gbádùn mi, wọ́n ṣe kí ni, wọ́n fi èpèlé, wọ́n fèpèlé ni, wọ́n fi èpèlé gidi ni fún wọn. Wọ́n tún sọ yí pé ọmọ tó bá mú irú ọ̀yàn tó gbé, àwọn ọmọ tó bá tó mú irú ọ̀yàn tó gbé síta yẹ báyìí ló máa ṣe fáwọn ọmọ yẹn, fáwọn ọmọ yẹn kò lè ṣe báyìí, bóyá wọn lè ṣe orí ìdàgbọ́ yẹn sọ. Gbogbo àwọn tíátà yóò bú wọn, jáde wá béèbú wọn, jáde wá pa ìtàn kọ̀lọ̀kọ̀lọ̀ àti ológbò àti ajá àbí àkùkọ, wọn wá pàtàn. Ó ti yé, a sì rí inú wọn, kódà ọkùnrin inú wọn, a rí inú wọn tó wá jáwọ́ ní bàbá bàbá, ẹ dákun ẹ ṣọ́ra yín o, àwọn òfẹ́ wọn tẹ́ ń ṣe yẹn o láíláí. Àwọn olóṣèlú wa ń rọ́jú ni, kì í ṣe pé pò òdòdó yẹn náà wọn náà gbọ́. Àwọn ọba wa ń rọ́jú ni, kì í ṣe pé pò òdòdó yẹn náà wọn bá gbọ́. Gbogbo àwọn àfáà wa ń rọ́jú ni, kì í ṣe pé pò àwọn àfáà lè kọ́ wọn náà gbòròdò yẹn, kì í ṣe pé àwọn òdòdó yẹn wọ́n máa ń bára mu. Àwọn náà rọ́jú ni wọ́n síbẹ̀ ni wọ́n tún sì ń pè bàbá ní wáàsí. Àfáà bá sí ẹ̀yin náà ló ń jáná sùn yẹn, ẹ̀yin náà ló ń ṣe kí ẹ ló ń jáná sùn fún bàbá ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣé wo pé bàbá ló dádì wa ló ń sọ̀rọ̀, bàbá mi ló ń sọ̀rọ̀, bàbá mi ló ń sọ̀rọ̀, tẹ́yìn tó tẹ́yìn jáná sùn yẹn. Àwọn tí bàbá ń darí ọ̀rọ̀ sí lójú àwọn tẹ́yìn tí kí ni tẹ́yìn jáná sí fáwọn tẹ́yìn bá bàbá jáná sí bẹ́ẹ̀ yẹn, àwọn tó ń darí ọ̀rọ̀ sí yẹn, ṣé ó bá wọn lára mu? Àṣé tó bá ti pé ẹ̀yin ni wọ́n ń ṣerú wá sí yẹn fún, ara yín ò lè gbà á. Àṣé ara yín kò tọrọ, ara yín kò tọrọ. Wáàsí tí bàbá ń ṣe gẹ́lẹ́ ni máàmù ṣe fẹ́yìn náà yẹn. Ó ti wá dé bólúgbọ́n, ó ti dé bárẹ́sà, ó ti dé bẹ́yìn náà báyìí, ó ti bó ṣe owó ọ̀rọ̀ ní omi pọ̀fọ́ o. Ó ti dé bẹ́yìn náà báyìí náà ẹgbàá ẹgbẹ́ wáàsí yìí. Ìmáàmù ń sọ̀rọ̀, ọmọ àfẹnubí ń bẹ, ọmọ àfaradà ń bẹ, ojúlówó ọmọ ń bẹ, èrè ń bẹ, àrẹmọdọ́mọ ọmọ ń bẹ. Ajibasit, Ajibasit, gbòógì lẹ jẹ́ nínú àwọn bàbá, gbòógì lẹ jẹ́ nu wọn. Ẹ gbọ́, èmi ẹ̀kọ́ mi sọ níbẹ̀ ọ̀rọ̀ mi pé máa ń ṣe wáàsí. Bàbá, ẹ túbọ̀ dùn mọ́ wáàsí yẹn. Gbogbo orin tẹ́ ń kọ jáde pé ọkùnrin ọlọ́kùnrin àtòbí olóbìnrin ń lo fídíò yín, wọ́n lo orin yín, àti oníṣìnà àti èyí tó ń ṣe gbogbo wọn parapọ̀, wọ́n lo orin yín. Ẹ lè fi ẹ jíṣẹ́ fọ́lọ́hun o, ẹ lè fi ẹ jẹ́ṣẹ́ fọ́lọ́hun. Ẹ kéwú kéwú yé yí tààrà. Mo sọ fẹ́ẹ́ kọ́ mi nípa àdìbà sí tẹ tẹ́lẹ̀ bá lórí program ọmọ ajẹ́rìí mi. Mo ní àdìbà sí tẹ wọ́n yẹn, wọ́n mọ kéwú gan o, wọ́n mọ kéwú, oníwà sí ni wọ́n. Ẹ mọ kéwú, Ọlọ́run fún yín lóye, Ọlọ́run fún yín lọ́gbọ́n. Hikmọ̀ ń bẹ, ìmọ̀ ń bẹ, màlúmọ́ tó ní agbára tó yẹ pé ó yẹ kóró, tó yẹ pé ó lágbára ó ń bẹ. Bàbá, torí Ọlọ́run, ẹ di òpó tí àbá yẹn, ọ̀pá àbá yẹn dì í mú, ẹ̀yin náà bá wọn dì í mú. Bàbá wọn yìí ń bẹ̀rù láti sọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n yìí bẹ̀rù.
Ẹ̀yin náà tó bá sòdòdó fẹ́ yín náà, ẹ̀yin náà ẹ̀gbẹ́ báyẹn kó máa gbòdì lára yín. Ẹ sọ̀rọ̀ kan tí mo rí fídíò yẹn, tí bá kí mo misquote yẹn, má bínú, mi ò fẹ́ misquote yẹn, but fídíò yẹn ò sí lọ́wọ́ mi ń bí. Kí lẹ sọ ní ọ̀rọ̀ yẹn? Ẹ sọ wípé ilé yín ò jò, ilé yín ò jò, wípé kò pé kẹ́ni kan bá yín túnṣe àbẹ́rẹ́ lè sọ. Alhaji Basit, wọ́n sọ pé ilé yín ń jò, wọ́n sọ pé ilé yín ń dàrú, wọ́n sọ wípé ẹ̀yin ọmọ bàbá ẹ̀yin yọgi tira yín, wọ́n sọ bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń wí kọ́ nìyẹn. Ohun tí wọ́n ń sọ ni wípé ẹ̀yin ọmọ rẹ tí àbá rẹ fi sílẹ̀, ẹ dákun, ẹ má tó kí àbá ó sì láyé mọ́ kí a máa ṣe ohun tó wù yìí. Wáàsí tó yẹ kó ṣe fún yín nìyẹn. Ẹ dákun, ṣé àwọn tó wá bá yín sin bàbá, ṣé wọn ò ṣerú wáàsí yẹn fún yín ni? Ó yẹ kó lè ṣerú wáàsí yẹn fún yín. Ó yẹ kó lè ṣerú wáàsí yẹn, ó yẹ kó lè ṣe fún yín. Ó yẹ kó lè ṣe fún yín. Kò yẹ kó yẹ pé àbí wọ́n kàn sọ pé sàdákátà yín ni. Ah, no, no, irú wáàsí yẹn kó máa ṣe fún yín nìyẹn. Haji Basit, tó bá ti pẹ́ yìí náà ni ẹ̀ ṣerú wáàsí yẹn, ṣèbó ní wáàsí lẹ́yìn náà, ṣèbó oníwàásí lẹ́yìn náà, ẹ̀yin náà ẹ̀ ṣerú wáàsí yẹn. Ah, ṣebí oníwàásí lẹ́yìn náà. Ohun tí wọ́n sọ ní pé nǹkan tí àbáyé filẹ̀, ẹ má jẹ́ kó parẹ́ síbẹ̀ o. Ẹ yẹ ká sì máa gbọ́ orúkọ léyè lọ, ẹ yẹ ká máa gbọ́ orúkọ léyè lọ. Àbí ẹ̀ mọ̀ ohun tí ń jẹ́ asàrù ni? Asàrù bàbá ló sọ pé má yẹ kó parẹ́ yẹn. Tí àbá yẹn bá lọ bó ṣe lọ yẹn, tábà ríru bàbá yẹn nínú ilé yẹn mọ́, tábà ríru bàbá yẹn nínú ilé yẹn mọ́, asàrù yẹn ti parẹ́ wáyé nìyẹn. Ọ̀yá sí wípé bàtí àbá yẹn ń bẹ láyé ló ń gbé bẹ́ẹ̀ lárugẹ, ló ń gbé yẹn lárugẹ. Bàtí àbá ti tọ́, tí àbá tí yẹ pé tí àbá ti tọ́ lórí ilẹ̀, tí wọ́n sí lórí ilẹ̀, wọ́n ti lọ padà bọ́lá wọn bá wọn sìn. Ìyẹn ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ náà aṣáájú ṣe kí ni ó tán pọ́lú ẹ̀bẹ̀ ṣé bó tán bá yín sọ nìyẹn. Ìwọ tó bá ń kọrin náà bàbá gbé orin tì forí ilẹ̀ gbájúmọ́ wáàsí, ohun tó sọ fún yín nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá ò kọrin nígbèsí ayé wọn. Orin tí àbá kọ tí mo dì mú ní orin wọn rí, bàbá ní wọ́n ní kú ló pín ẹ̀dá ẹ̀yà ara mi o, ikú ló pín ẹ̀dá ẹ̀yà ara mi, lọ́kùnrin lóbìnrin ní òòrà lókè àmà, ikú ló pín ẹ̀dá ẹ̀yà ara mi, lọ́kùnrin lóbìnrin ní òòrà lókè àmà, ikú ló pín ẹ̀dá ẹ̀yà ara mi. Lára ohun tí àbá ń kó orí bàbá wá sí ni, ó ní bàbá wá sí ni. Kò sẹ́ni tó máa gbọ́ wákà bàbá láyé tó máa wá júùdì lóbìnrin, kò sẹ́ni lọ́kùnrin tó máa gbọ́ wákà bàbá láyé tó bàbá kọ lórin tó máa gbọ́ láyé lọ́kùnrin tó máa yí báyìí, tó náà máa yí báyìí. Rárá o, ó ní gbọ́ wá sí bàbá kínú ẹ̀ dùn. Àti wáyé tí pé nǹkan tí àbá ń sọ yẹn ìwọ kì í ṣe ló bá kú, tó bá pọ̀ ṣe inú wa bàjẹ́ ni. Ohun tí wọ́n ń sọ nìyẹn kí wọ́n yẹ kí orípa bàbá yẹn parẹ́. Ẹ ká ṣe máa gbóhùn lé yẹn lọ, ẹ ká ṣe máa gbóhùn àyè yẹn lọ, ẹ ká ṣe máa rántí bàbá yẹn lọ. Tẹ bá ti ń sọ nísìn pé òkè òkè, ẹ dákun, gbogbo aláwọ̀ bá ṣe wà yín sìn, ẹ jẹ́ kí n tú gbé yín wọ̀bì kan, kí n tú láì lóye díẹ̀ sí. Òun ni wípé gbogbo àtàwọn wà lórí program yìí sìn, àwa bíi one seven àbí 170 àbí 115 làwà lórí program táwọn wù lọ́wọ́ báyìí, àyíbẹ̀kọ́? Very good. Gbogbo wa yìí, ta nínú wa ló mọ̀tàn tí wọ́n ti kó lè dárúkọ wa bá ńlá karùn-ún nínú wa? Bàbá rẹ̀ karùn-ún karùn-ún lọ́hùn tó lè dárúkọ ẹ̀. Ṣe gbórúkọ wọn rí? Ṣé wọn wáyé yìí rí? Wáyé tí wọn ò gbórúkọ wọn, tí wọn ò mọ̀ wọn? Ẹ kì í ṣe pé àwọn olóòdò rí padà láyé wọn lọ́wọ́ bí a kò wọ́n ṣe láyé ò ṣàgbúrò aburú nípa wọn. Ẹ wọ́n ti lọlẹ̀ yìí rí, wọ́n ti wáyé yìí rí. Kí ló dé táwa morúkọ wọn mọ́? Kí ló dé tí àwa morúkọ wọn mọ́? Ayé ta wà yìí sìn, ó yẹ ká máa jẹ́ kí orí pa yẹn kó dúró ore ni, kó jẹ́ ká máa yẹ kó máa bàjẹ́ o. Ohun tó ń sọ nìyẹn.
Ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ bàbá, ọmọ orin ní, ọmọ àlùbáríkà ní bàbá wa, bàbá dáadáa ní. Ìmáàmù tún sọ nú ọ̀rọ̀ yẹn wípé, ìmáàmù tún sọ nú ọ̀rọ̀ wípé tí ẹnìkan bá kọ́ dé sí, tó bá ní òun second born bàbá, kókó dáyé kó wá ní òun second bóun ṣe wáyé o, bàbá Muyideen Ajani Bello, òun ní second born wọn, àwọn ayé àbẹ̀sí ni yẹ sí ni. Ṣé àwọn tó fẹ́ yí ọmọ yẹn sí yẹn, ṣé bàbá fún wọn lówó ni? Ṣé bàbá kó wọn sípò ni? Ṣé bàbá gbalé fún àwọn kí bàbá tẹ̀ ṣe fún wọn? Wáàsí ló fi nífẹ̀ẹ́ bàbá, ọ̀rọ̀ Ọlọ́run ló fi nífẹ̀ẹ́ bàbá. Ájì Basit, ẹ má yẹ kó gbòdì lára yín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalam ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ọ̀rọ̀ mo jù báyìí lọ, ọ̀rọ̀ mo jù báyìí lọ. Ètí bá sọ bá kó bí inú, ẹ ṣàforíjì fún mi. Mi ò wá láti wá àtàkì yín àbí láti wá bu yín. Bàbá wa Sheikh wa Muyideen Ajani Bello, ọlọ́dàkùnrin lọ́ba akẹ́lẹ́ bá gẹ̀ wọn, ọlọ́ba akẹ́lẹ́ bá gẹ̀ wọn. Ilé wọn tí wọ́n fi sílẹ̀, ọlọ́ba dùn báyìí láéláé. Gbogbo ẹ̀yin malùbáríkà látọ̀dọ̀ ajá bá sí àti gbogbo ẹ̀yin tó kù tí ẹjọ́ mọ orí fún bàbá. Àwa náà mọ làwa náà ní fún bàbá, mọ́ làwa jẹ́ fún bàbá lágbára Ọlọ́run. Gbogbo wa àwa náà ní kọ́dúkú o. Gbogbo ẹni tẹ́jọ́ olólùfẹ́, lágbára Ọlọ́run, kò ní báyìí fẹ́yìn ní lágbára Ọlọ́run. La ilaha illallah. Àbáwá ìmáàmù àgbà, ìmáàmù Tọ́lẹ́hà, Ọlọ́run jẹ́ kẹtẹ́ni gbóbi ọ̀wọ̀ lágbára Ọlọ́run. Ẹ rí ẹ̀fọn ló léwu jù láyé báyé, bí ẹ̀fọn ṣe wá lóhùn tó, ayé ò kì í fẹ́ gbóhùn ẹ̀, ayé kọ̀ tóhun tóhun lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ káyé kọ òun yín o. Ọlọ́run sì ní fa burúkú rẹ̀ lágbára Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi alil azim. Ajaba sit, ẹ dáhùn torí tọlọ́run. Ẹ má yẹ kí àwọn èèyàn máa yẹ kẹ́ máa rí bí ọ̀rọ̀ tí màmú sọ bí ọ̀rọ̀ burúkú ní kankan. So mo sì fẹ́ rọ àyín tẹ́ jẹ́ ọmọ Ológbòmọ̀ṣọ́ náà, ẹ má bínú torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹgbẹ́ tó bá lè kó lè máa ṣẹlẹ̀ láàrin yín, wọ́n ní ẹ jẹ́ ká délé ká tó lè bára wa, ẹ jẹ́ ká délé ká jẹ́ kí ni o, ká tó bára wa wí. Ọmọ yín, ọmọ yín, ọmọ yín ni ìmáàmù yìí. Torí Ọlọ́run, ẹ fà nǹkan yín mọ́ra, ẹ má jẹ́ ká burú ṣe é, ẹ dáàbò bò nǹkan yín, ẹ fà mọ́ra torí Ọlọ́run. Ẹ má yẹ kó tí táwọn yẹn bá ti ń sọ̀rọ̀ ẹ̀ láburú lẹ́yìn ní màá jókòó, ẹ máa comment bẹ́ẹ̀ pé kò dá o, kò dá, ìgbádùn tira yín o, ìgbádùn tira yín o. Ẹ má sọ̀rọ̀ ayé dẹmọ ìyá Haúsá, ẹ má bínú tó bá dàbí pé mo ṣẹ̀ yín, má bínú o. Tí bó ṣe rí nìyẹn. Ọlọ́run á dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi aliyil azim. Ẹ̀yin àlùfáà wa, ẹ̀yin àlùfáà wa tí ẹ jáde lénìí tẹ́ ṣe fídíò, torí Ọlọ́run, mi ò kò ní bí akébi yá mo wá da ọ̀rọ̀ yín nù. Mi ò wá da ọ̀rọ̀ yín nù rárá o, torí mi ò tó da ọ̀rọ̀ yín nù. Bàbá wa ní àfáà wa lẹ jẹ́, ó ti yé sin, aṣáájú dáadáa lẹ jẹ́ fún wa. Àwa jẹ́ ọmọ yín tá sì ń tẹ̀lé yín, tá ń bọ̀ lẹ́yìn yín. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ojú tẹ̀yìn fi wò lẹ fi wò yẹn, ó sì dá púpọ̀. Ojú tẹ̀yìn náà fi wò lèmi kí ni o, lèmi náà fi wò yẹn. So torí Ọlọ́run, tó bá yẹ kí mo ṣẹ̀yìn bẹ́ẹ̀, ẹ má fi ṣàforíjì. Ọlọ́run aṣáájú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yà, gbogbo ẹ̀yìn yàwá tẹ́ dúró tẹ́yìn náà ń wo program, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan yín náà o. La hawla wala quwwata illa billah. Mo tara bẹ́ẹ̀, àfa wa Saheed Shittu, Ọlọ́run bá dúró tì wọ́n lágbára Ọlọ́run. Ọlọ́run fa burúkú wọn lágbára Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Bá Mallam Yusuf Adépọ̀jù, èyí tó fẹ́ ṣe lọ́nà tó ń bọ̀ ní January, táwọn tá a kọlu sóhun náà kọlu sóhun, ọlọ́dàkùnjọ́ ìrọ̀rùn kó bá a ṣe. Ọlọ́run, àfi tóbi rẹ bẹ̀ ọ́, àfijọ́ kan ṣoṣo rẹ bẹ̀ ọ́ Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi aliyil azim. Èmi náà, Ọlọ́run máa ṣe mí láfa àjọ sẹ́yìn tó bá jọ ohun tó da fáwọn èèyàn tán, èyí tí ó dá yóò wá kó síkún ààrẹ. Gbàdúrà tèmi náà Ọlọ́run, ṣàdé mi náà Ọlọ́run. La hawla wala quwwata, ìwọ tèmi náà ń fẹ́ ṣe fún mi Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Àfáàdì wa láàyè nígbà káàdì gbogbo yẹn nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run tó bàjẹ́ fún wa o. Save Your Soul members, academic members, àfáà mi gan, Sheikh Al-Maruf Mustapha Ahmed, ọlọ́ba dúró tó kó káàdì gbogbo yẹn nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣàánú àgbàdúrà wọ Ọlọ́run. Méjìlá dúà, ohun téèyàn ń fẹ́ àti ohun téèyàn ń fẹ́. Ogun mo fẹ́ mo fẹ́ wa, Ọlọ́run bá wa fẹ́ Ọlọ́run. Èyí tí a fẹ́ gbìdìnà sí Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalam ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Mi ò gbá kọ́ọ̀lù, mi ò gbá kọ́ọ̀lù, mi ò gbá kọ́ọ̀lù, mi ò gbá kọ́ọ̀lù rárá. Bí iṣẹ́ lágbé kalẹ̀ yìí, mo fẹ́ kí fídíò yẹn kó rìn dí àyè ṣe yẹ kó ṣe kí ni o, kó rìn dé. Salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.